Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Èyí ká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Òkúsùn bí jàǹdùkú ṣe kọlu ìpolongo Àtíkù, PDP àti APC táwọn síra wọn. Rògbòdìyàn bẹ́ sílẹ̀ lọ́jọ́ Ajé lásìkò tí àwọn jàǹdùkú kan ya bo gbàgede tí ẹgbẹ́ òṣèlú PDP ti ń ṣe ìpolongo ìbò nílùú Kaduna, tí wọ́n sì kọlu àwọn èrò tó péjú síbẹ̀. Àwọn jàǹdùkú náà ya bo pápá ìṣeré tí ètò náà ti wáyé pẹ̀lú onírúurú ohun ìjà lọ́wọ́ wọn bíi igi, àdá àtàwọn ohun míì láti kọlu àwọn tó wà níbẹ̀. Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn jàǹdùkú náà kọlu pápá ìṣeré ọ̀hún kó tóó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò rí ààyè láti lé wọn jáde. Àtíkù sọ̀rọ̀ lórí ìkọlù náà. Ẹ fẹ́ pa PDP lẹ́nu mọ́ láti má ṣe ìpolongo ìbò lẹ fi pa ènìyàn níbi ìpolongo wa, Àtíkù ló sọ̀rọ̀. Olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú náà, Àtíkù Abubakar, ti bu ẹnu àtẹ́ lu ìkọlù ọ̀hún. Gẹ́gẹ́ bí ohun tí Àtíkù sọ lójú òpó Twitter rẹ̀, ìkọlù tó wáyé ní Kaduna àti Zamfara èyí tó yọrí sí ikú ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan jẹ́ ọ̀nà láti pa ẹgbẹ́ náà lẹ́nu mọ́ kó má lè ṣe ìpolongo ìbò láwọn ìpínlẹ̀ náà ni. Ó ní mo ti gbọ́ nípa ìkọlù tí àwọn ọmọ ìta ṣe sí àwọn ọmọ ẹgbẹ́ wa ní ìpínlẹ̀ Zamfara èyí tó mú ẹ̀mí ọmọ ẹgbẹ́ kan lọ. Mi ò faramọ́ ìkọlù náà rárá nítorí ó jẹ́ ìgbìyànjú láti tẹ ẹ̀tọ́ àwọn ọmọ Nàìjíríà láti kórajọ lábẹ́ òfin mọ́lẹ̀ ni, ó tún jẹ́ ọ̀nà kan gbòógì láti dí wa lọ́nà ìpolongo ìbò ààrẹ. Mo fẹ́ kó dá àwọn ọmọ ẹgbẹ́ PDP ní Zamfara lójú pé mo wà lẹ́yìn wọn bíi ike, mo sì ń bá àwọn mọ̀lẹ́bí àtàwọn ọ̀rẹ́ àti ọ̀rẹ́ àwọn tí ṣèṣe nínú ìkọlù tó wáyé níbẹ̀ kẹ́dùn. Ẹ̀rù Àtíkù ló ba APC bí ará ìlú ṣe tẹ́wọ́ gbà á, PDP ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, nínú àtẹ̀jáde kan tí Débọ̀ Ológunàgbà tó jẹ́ agbẹnusọ PDP fi léde, ó ní ẹgbẹ́ òṣèlú APC ló wà nídìí ìkọlù náà. Ológunàgbà ní ìkọlù tí wọ́n ṣe sí àwọn ọmọ Nàìjíríà àti èyí tí wọ́n ṣe sí ikọ̀ ìpolongo ìbò ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP kò ṣẹ̀yìn olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kaduna. Àmọ́ pé ẹ̀rù Àtíkù ń ba APC bí àwọn ará ìlú ṣe tẹ́wọ́ gbà á nítorí ó dátán láti tún Nàìjíríà ṣe. Ológunàgbà sọ pé ẹ̀rù kò gbọdọ̀ ẹgbẹ́ àwọn nítorí ìrètí tí àwọn ará ìlú ní nínú olùdíje wọn. Lẹ́yìn náà ló ké sí Ààrẹ Muhammadu Buhari láti fa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ létí kí wọ́n dẹ́kun àti máa da ìlú rú kí wọ́n sì fààyè gba ètò ìdìbò tí kò ní ẹja bákan nínú lọ́dún 2023. A kò mọ ẹni tó da ètò ìpolongo ẹgbẹ́ wọn rú, APC fèsì. Nínú ọ̀rọ̀ tirẹ̀, akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC ní Kaduna, Yahaya Baba Pete sọ pé ẹgbẹ́ òṣèlú àwọn kì í ṣe ẹgbẹ́ oníjàgídíjàgan. Ó ní ẹgbẹ́ onírẹ̀lẹ̀ ní ẹgbẹ́ wa, a kò mọ ẹni tó da ètò ìpolongo ẹgbẹ́ wọn rú.
A ti ṣe ojúṣe wa láti rí i dájú pé àwọn olùdìbò ní Kaduna yóò tò sẹ́yìn wa lọ́jọ́ ìdìbò, nítorí náà kò nílò láti bẹ àwọn jàǹdùkú lọ́wẹ̀ kí á tó jáwé olúborí nínú ètò ìdìbò kankan.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.